Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́, Olúwa gbà yín. Wọ́n la gbéga, ìwọ la yìn lógo. Wọ́n la fi gbogbo ọpẹ́ wa fún. Wọ́n la fi gbogbo ìyìn fún. We thank you, Lord, for this great privilege that you has given to us. Àyàn fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fún wa. Ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́, Olúwa gbà yín. Wọ́n tó pọ̀ nípa àtagbára, gba ọpẹ́. Wọ́n tó pọ̀ nípa àtagbára, Olúwa gbà yín. A tọ̀ wá járe ọ̀. Lọ́wọ́ agbára rẹ jáde. Bú jáde, bàbá. Fún wa ní ìṣẹ́gun ńlá. A ó sì gbé ọ ga. A ó sì lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́. Let's begin to thank the Lord. Let's begin to appreciate Him. Let's give that honor to the Lord, that glory to the King. Let's appreciate Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún àwọn agbára rẹ̀ lórí ayé wa sẹ́. Let's begin to thank the Lord. Let's begin to appreciate Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Let's begin to appreciate the King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún àǹfààní ńlá rẹ̀. Ọlọ́run, jẹ́ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́. Let's thank Him over our life, nínú ayé wa, lórí ayé ọmọ gbogbo. Let's thank the Lord. Let's appreciate Him. Let's say to the King, "Lord, I thank you." Let's say to the Lord of Lords, "I thank you." Let's say to the King of Kings, "I honor you." Let's say to the Lord of Lords, "I worship you." Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Oore Ọlọ́run tí kò fìgbà kan dúró lórí ayé wa. Oore Ọlọ́run tí kò fìgbà kan yẹ̀ lórí iṣẹ́ wa. Lift your voice, bless the Lord. Bless Him. Let's give that glory and honor to His name. Ẹ ká fi ògo fún Olúwa nítorí pé ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó dé àrà ńlá nínú ayé wa. Thank Him, appreciate Him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Olúwa ṣeun lórí ayé mi, ó ṣe. Lórí ìrìnàjò mi, ó mà ṣe. Lórí ayé ọmọ mi, ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣe. Wọ́n tó tóbi jù. Olúwa ó ṣe. Wọ́n tó pọ̀ nípa tagbára, ó ṣe. Ọlọ́run ẹ̀mí mímọ́, ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, ó ṣe. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣe. We thank you for your love. We thank you for your goodness. We thank you for your blessing. A yìn ọ́ fún ìbùkún rẹ. A yìn ọ́ fún oore ìwọ Ọlọ́run. Somebody thank Him. Somebody appreciate Him. Somebody honor Him. Somebody glorify Him. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ ìyanu Ọlọ́run. Dúpẹ́ ẹwà Ọlọ́run. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Dúpẹ́ ògo Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe. Abániṣe o ṣe. Adúrótini ayé ò máa ṣe. Let's thank the Lord for what He has done. Let's appreciate Him for God has prepared to do. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún. Olùgbàlà fi ìyìn fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọ fún. Ìwọ ni ìyìn yẹ. Ìwọ lògo yẹ. Ìwọ ni ìyìn yẹ lórí ayé wa. Ìwọ lògo lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Give that glory to Him. Dúpẹ́ lọ́wọ́ ṣe lórí ayé wa. Let's exalt Him. Dúpẹ́ orí gbogbo. Ọba tí ó bá wa ṣe. Ọba tí ó ṣe tiwa fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tí òjò bàjẹ́ mọ́ Ọlọ́run ṣe sí táyì. Ọba tó mọ̀ tiẹ̀ lóhùn. Dúpẹ́ orí Jésù. I thank you. I worship you. I exalt you. We lift our voice in praise and honor to you. Grace of your mercy, for grace of your love, fún oore ọ̀fẹ́ àánú ìwọ Ọlọ́run. Ẹni máa lè gbà yìí. Ẹni máa ń sọ lè gba ọpẹ́. Pé kó gba ọpẹ́. Thank Him for that love of God. Thank for the grace of God.
Thank for the Spirit of God. Ẹ ká dúpẹ́ fún ìbùkún Ọlọ́run. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Olúwa fọpẹ́ fún ọ. Olúwa fìyìn fún ọ. Ọlọ́run á gbé ọ ga fún àrà rẹ̀ nínú ayé wa. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù á yìn ọ́. Jésù á fọpẹ́ fún ọ. Jésù á fìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Let's thank him for the blessing over your children. Ẹ ká dúpẹ́ fún ìbùkún lórí ayé ọmọ gbogbo, lórí ayé àwọn ọmọ gbogbo. Let's thank him for the blessing of God over your children, over your family. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé rẹ, lórí ayé àwọn ọmọ rẹ. Thank him, the Lord that is always there for us. The Lord that is always there for us. The Lord that is always there for us. Ọba tó wà ńbẹ̀ fún wa. Exalt him. Appreciate him. Ẹ ká dúpẹ́ oore yìí. Ẹ ká sọ nípa rírì oore Ọlọ́run yìí. Nípa oore ọ̀fẹ́ tó fún wa yìí. Thank him. Appreciate him. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Fún àrà ńlá èyí tó dà á, fún ìyanu ńlá èyí tí Ọlọ́run yóò fi hàn lórí ayé ẹnì kankan. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ àánú gbogbo. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ gbogbo. Ọba tó ṣèyanu ayé wa. Jésù ṣe. Jésù ṣe. Jésù á yìn ọ́. Jésù á fọpẹ́ fún. Jésù á fìyìn fún. Jésù á fògo fún. Jésù á fi ọpẹ́ fún. Ọpẹ́ yẹ ọ́, bàbá. Ọpẹ́ yẹ ọ́. Ìyìn yẹ ọ́. Olódùmarè, ọpẹ́ yẹ ọ́. Olódùmarè, ọpẹ́ yẹ ọ́. Wọ́n tún ní gbogbo ògo. Olódùmarè, ọpẹ́ yẹ ọ́. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fògo fún ọ. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fògo fún ọ. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fògo fún ọ. Ọlọ́run á fọpẹ́ fún ọ. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Oore gbogbo. Oore Ọlọ́run lórí ayé wa. Oore Ọlọ́run lórí ẹbí wa. Oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Thank him. Say to him, blessed be the name. Say to him, glory be to your name. Say to him, how glorious is your name. How powerful is your name. Appreciate him. Give that honor to him. Glory and majesty to his name. Blessing to his name. Thank him. Worship him. Give glory. Thou art worthy, O Lord, to receive glory, honor, power. Oh, let's thank him. Thank him, thank him, thank him. For you have created all things for thy pleasure. Ó ti dá ohun gbogbo fún ògo tiẹ̀. Jésù ṣe. Jésù ṣe. He has created everything for his pleasure. Ẹ ká dúpẹ́ ọba tó dá ohun gbogbo fún, tó dá wa, tó dá wa náà. Jésù ṣe. Èyí tó dá wa ní àwòrán ara rẹ̀. Ọba tó dá mi ní àwòrán ara rẹ̀. Jésù ṣe. Thank you, Lord. Thank you, Holy Spirit. Thank you, mighty God. Thank you, Jesus. Lord him. Ẹ ká mọ rírì oore Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ sẹ́. Ọlọ́run ò ṣe. Ọlọ́run ò ṣe. Ọlọ́run ò ṣe. Ọlọ́run ò ṣe. Mo yìn ọ́. Mo yìn ọ́. Mo yìn ọ́. Mo gbé ọ ga. Mo fògo fún ọ. Mo yìn ọ́. Mo gbé ọ ga. Mo fi fún ọ. Mo gbé ọ ga fún ohun tó ń ṣe. Mo gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Mo gbé ọ ga fún ohun tó ń ṣe. Mo gbé ọ ga fún ohun tó ń ṣe. Mo gbé ọ ga fún ohun tó ń ṣe. Mo yìn ọ́ fọwọ́ agbára rẹ sẹ́. Mo yìn ọ́ fọwọ́ ìbùkún rẹ. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Àwa dúpẹ́ bàbá. Àwa dúpẹ́ ọmọ. Èdùmàrè, ẹ ṣé. Tìrẹ ni ògo, èmi dúpẹ́.
Rẹ. Mo mọ́pẹ́ wá Olódùmarè, mo wá dúpẹ́ bàbá abániṣe o, mo wá dúpẹ́ ọmọ. Èdùmàrè ṣé bàbá mi tirẹ̀. Mo wá dúpẹ́, mo wá dúpẹ́ bàbá. Mo wá dúpẹ́ ọmọ. Èdùmàrè ṣé tirẹ̀. Mo wá dúpẹ́ mímọ́, mo wá dúpẹ́ bàbá. Mo wá dúpẹ́ ọmọ alágbára. Èdùmàrè ẹ ṣé tirẹ̀. Mo mọ́pẹ́ mi wá o, mo wá dúpẹ́ bàbá. Mo wá dúpẹ́ ọmọ. Èdùmàrè ẹ ṣé kábíyèsí, ìrẹ ní ògo. Lọ́wọ́ Ọlọ́run yìí. Mo ń yọ̀, Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Alágbára gíga, mo ní mo yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ó fún mi lẹ́rìn, Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Ọwọ́ rẹ̀ dà. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Abánilóde, Jésù ló ṣoore fún mi o. Ọba tó ṣàánú ayé rẹ̀ kò ní o. Abániṣe òde ọ̀run tó bá ọ ṣe. Ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa. Mo ní mo ń yọ̀ o. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Kábíyèsí ńlá, Jésù ló ṣoore fún mi. Mo ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Ó pa ọ́ lẹ́rìn, ó fún ọ ní jójó. Ó fún ọ lẹ́nu ọ̀rọ̀ lórí ohun gbogbo. Ayọ̀ o, Jésù mo máa dúpẹ́ o. Ayọ̀ kábíyèsí ńlá, Jésù ló ṣoore fún mi o. Ó ń yọ̀ kábíyèsí bàbá, Jésù mo máa dúpẹ́ o. Ó ń yọ̀ óyá óyá óyá, Jésù ló ṣoore fún mi o. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà ní o. Gbọ̀pẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà ní o. Jésù gbàsà. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà ní Olódùmarè. Ọpẹ́ lórí ilé ọpẹ́ sà. Lórí ọmọ rẹ ní gbọ́ pẹ́ sà. Lórí ara rẹ gbọ́ pẹ́ sà. Lórí ilé rẹ ní gbọ́ pẹ́ sà. Óyá óyá. Lórí ìjọ Ọlọ́run gbọ́ pẹ́ sà. Nínú iṣẹ́ rẹ ní gbọ́ pẹ́ sà. Óyá óyá. Óyá óyá gbọ́ pẹ́ sà. Mo mọ́ wẹ́wẹ́, mo mú ìwà ní Olódùmarè gbọ́ pẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe fún ayé wa. Ọlọ́run ó ṣe fún tó ṣe fún ayé mi. Ọlọ́run ó ṣe fún tó ṣe fún ìrìn àjò mi. Ọlọ́run ó ṣe tó ṣe fún ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe ibi tó bá ṣe rẹ dé. Ẹ̀mí mọ́ yàn níbi tó bá ṣe rẹ lọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó lágbára lórí gbogbo yìí. Ọba tó lágbára lórí ayé wa tó bá rẹ̀ dé. Ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́, òun ló máa parí ẹ̀nu ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ kó wàá parí iṣẹ́ ẹnu ayé mi. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run, mo dúpẹ́ kó wàá parí iṣẹ́ rẹ nínú ilé mi. Ọlọ́run, mo dúpẹ́ kó wàá parí iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi.
Ọlọ́run ló wá parí iṣẹ́ nínú ilé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run yóò parí iṣẹ́ rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run ló wá parí iṣẹ́ rẹ̀ nínú ayé mi. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run yóò parí iṣẹ́ rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run yóò parí iṣẹ́ rẹ̀ lórí iṣẹ́ wa. Yóò parí iṣẹ́ rẹ̀ nínú ilé wa. Ẹ ká dúpẹ́ Ọlọ́run mo dúpẹ́ kó wá parí iṣẹ́ rẹ̀ nínú ayé mi. Ẹ ká sọ fún Jésù. Ọlọ́run, mo yàn kó wá parí iṣẹ́ rẹ̀ nínú ayé mi. Ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà. Ọlọ́run, mo yàn kó wá parí iṣẹ́ rẹ̀ nínú ilé mi. Somebody pray and thank him. Ọlọ́run, mo dúpẹ́ kó wá parí iṣẹ́ rẹ̀ nínú àdúrà nínú ayé mi. That you will finish your work in my life. Wá parí iṣẹ́ rẹ̀ nínú ọ̀nà mi. Ọlọ́run, I thank you, Lord. Mo yàn gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ká sọ fún Jésù. Bá gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò jẹ́ kí n rí bó ṣe tó. Ọlọ́run tó ń kó tá a bá ń là kọjá. Ọlọ́run ó tóbi jù bẹ́ẹ̀ lọ. Gbogbo tí òun á jẹ́ kí wọ́n á rí ọ bó ṣe tó yẹn nínú ayé mi. Nǹkan kan ní àìní ìgbàgbọ́, ẹ̀ṣẹ̀ ó lè fà á, àìṣedédé. Tá bá nínú ayé mi lónìí, Olúwa dáríjì. Gbogbo tó lè dí mi lọ́wọ́ tó ń jẹ́ kí n rí ọ. Owó ẹ̀jẹ̀ ewu ẹ̀jọ̀ dáàbò parẹ́ lónìí, ó yẹ sọ́dàgbà orúkọ Jésù, orúkọ ńlá Jésù, gbogbo tó lè dí mi lọ́wọ́ tó ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Ẹ pé orúkọ Jésù kí Ọlọ́run kó dáríjì. Gbogbo tó lè fa ìdíwọ́ tàbí ìdènà, gbogbo tó lè fa ìfàsẹ́yìn ògo Ọlọ́run fún ayé wa lórúkọ orúkọ Jésù dáadáa. Gbogbo tó jẹ́ ká rí oore Ọlọ́run, gbogbo tó jẹ́ ká rí ìyanu Ọlọ́run, ẹ sọ fún Ọlọ́run. Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́ lọ́wọ́lọ́wọ́. Gbogbo tó jẹ́ kí n rí ọ, gbogbo tó jẹ́ kí n rí àyè, tó jẹ́ kí n rí ìyanu ìwọ Jésù nínú ayé mi, nínú ayé mi. Orúkọ Jésù, gbogbo tó jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run lórí ọ̀nà mi, ẹ sọ fún Ọlọ́run. Olúwa mú kúrò ní ayé mi lónìí. Gbogbo tó lè tàbí gbogbo tó dàbí ìdíwọ́ tàbí ìdènà èyí tó ń fa, that is holding me back not to experience the power of you, not to experience the blessing of you. Whatever thing that's in my life, whatever thing that's in the life of my children, nínú ayé àwọn ọmọ mi, ẹja gbàládùá, that very thing that is holding me not to experience the power of you, gbogbo tó jẹ́ bí ìdènà ní ọ̀nà mi nínú ayé mi, ask the Lord to forgive, ask the Lord to remove. Ẹ pé orúkọ ní Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò. Ask the Lord to wash. Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi. Ask the Lord to have mercy. Ẹ pé orúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣàánú, pé kí Ọlọ́run kó ṣàánú, pé kí Ọlọ́run kó ṣàánú, pé kí Ọlọ́run kó ṣàánú. Ẹ pé orúkọ Jésù dára. Àánú fọhùn jáde. Ìwọ àánú fọhùn jáde. Ìwọ àánú fọhùn jáde. Ìwọ àánú fọhùn jáde. Ẹ pé orúkọ Jésù. Àánú kó fọhùn jáde. Àánú kó fọhùn jáde. Àánú kó fọhùn jáde. Àánú Ọlọ́run kó fọhùn jáde. Àánú Ọlọ́run kó fọhùn jáde. Àánú Ọlọ́run kó fọhùn jáde lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Let mercy begin to speak lórí ìdáwọ́lé mi gbogbo. Ìwọ àánú ní orúkọ Jésù kó fọhùn jáde. Ṣàánú fún ayé mi, bàbá. In Jesus' name we pray. Orúkọ Jésù. Olúwa gbà mí mo ṣe sátọ̀ wá. Father, deliver me as I run to you. Olúwa gbà mí mo sátọ̀ wá. Olúwa gbà mí mo ṣe ké pè ọ́. Father, save me as I run to you. Father, deliver me as I call upon you. Olúwa gbà mí mo ṣe sátọ̀ wá. Olúwa gbà mí mo ṣe ké pè ọ́. Somebody pray. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. As I call upon your name, as I run to you, God. Olúwa gbà mí. Somebody pray. Gbà mí, gbà mí, gbà mí, gbà mí, gbà mí. Lọ́wọ́ agbára ìpín, lọ́wọ́ agbára agbára. Somebody pray. Olúwa gbà mí mo sátọ̀ wá. Somebody ẹ orúkọ Jésù. Olúwa gbà mí mo sátọ̀ wá. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó gbà wá bí a ṣe sátọ̀ wá. Olúwa gbà mí mo sátọ̀ wá. Ọlọ́run pe orúkọ Jésù. Olúwa gbà mí mo sátọ̀ wá. Ẹ sọ fún Jésù. Olúwa gbà mí mo sátọ̀ wá. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa gbà mí mo sátọ̀ wá. Ọlọ́run pe orúkọ Jésù yẹn dáadáa. Ẹ pe orúkọ Jésù yẹn. Olúwa gbà mí mo sátọ̀ wá. Ní orúkọ Jésù. Olúwa gbà mí mo sátọ̀ wá.
Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa gbà mí, mo sátọ̀ wá. Somebody pray as I run to you, God. Olúwa gbà mí tọmọtọmọ. Gba ayé àwọn ọmọ mi. Gba ilé mi. Gba ọ̀nà mi gbogbo. Gba ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Jésù. Gbogbo agbára tó ń figagbága pẹ̀lú mi. Every power that is contending with your life. The Bible says, "They that contend with you shall put to shame." Òun náà tó ń figagbága ẹ filẹ̀, kò sí nǹkan, kò síbi tó máa lọ. Olúwa dójú tì wọ́n. Gbogbo alágbára tó ń fi agbága pẹ̀lú mi lónìí, tó ń fi agbága nú ayé mi. Olúwa dójú tì agbára náà. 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 Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa dójú tì agbára náà. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tó fi gbàgbàgbà pẹ̀lú ayé mi lónìí. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa dójú tì agbára yẹn. Agbára náà kò wọlé lọ́wọ́lọ́wọ́. Àwọn náà ẹ pé orúkọ Olúwa jẹ́ kí Olúwa tẹrí agbára náà bá. Let that power bow at your feet tonight. Agbára náà kò tẹríba. Agbára náà kò tẹríba níwájú Olúwa. Ní orúkọ Jésù. Agbára náà kò tẹríba. Agbára náà kò tẹríba. Agbára tó ń fagagbága pẹ̀lú ayé rẹ sẹ́. Agbára tí ò fẹ́ gbà. Ẹ̀mí kẹ́mi yẹn tí ò fẹ́ yànda. Ipá òkùnkùn yẹn tí ò fẹ́ kéèyàn ayé ẹni lọ. Ní orúkọ Jésù. Níwájú Olúwa lónìí. Kí agbára náà kò tẹríba. Ní orúkọ Jésù. Let that power bow at the feet of the Lord. Níwájú Olódùmarè. Ìwọ agbára yìí tẹríba. Ìwọ ipá tí ń dààmú ayé mi. Ìwọ ipá tí ń da ayé mi lógun. Ní orúkọ Jésù. Ẹ tẹríba. Ẹ tẹríba. Lórúkọ Jésù. Ẹ tẹríba. Ní orúkọ Jésù àwọn ọmọ ogun. Ẹ tẹríba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ìpùráì Màsáìlà. Ẹ pé orúkọ Jésù. Jẹ́ kí iṣẹ́ ìyanu mi àti iṣẹ́ rere mi kó ṣẹlẹ̀ lọ́dún yìí. Ọdún yìí, so there's more time to achieve. We have 11 months to go. And do not be surprised. We are on the 23 of the month. Or January ti lọ. Ah! January ti lọ o. Next week is another month. Ẹ máa fi pa ọ̀sẹ̀ tán. A ṣe bẹ̀rẹ̀ ní ìdí ní Monday, if I'm right. Ìdí ní Monday. Bàtà máa fi mú náà bá fi mú ó tán, ó tán. Next week Tuesday. Next week Tuesday ní gbogbo ẹ̀ tán. Ní oṣù parí. Next week Tuesday oṣù bá parí. Now you begin to say, "Oh, February." Gbogbo agbára tó fẹ́ gbà mí láyè. Olúwa tẹ̀lé agbára náà bá. Gbogbo agbára tó fẹ́ fàkókò mi ṣòfò. Olúwa tẹ̀lé agbára náà bá. Mo ṣe tọ̀ wá jẹ́ rí ìrànlọ́wọ́. Mo ṣe képe Olúwa dáhùn. Mo ṣe béèrè ẹ mú lé mi lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Let God of heaven answer you. And let God of heaven answer speedily. Pé kí Ọlọ́run kó dáhùn kíákíá. Olúwa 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 dáhùn kíákíá. Ẹ pé orúkọ Jésù. Olúwa dáhùn kíákíá. Olúwa dáhùn kíákíá. Olúwa dáhùn kíákíá. Olúwa dáhùn kíákíá. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa dáhùn kíákíá. Ask the Lord to answer speedily in the name of Jesus. Ask the Lord to answer you speedily. Olúwa dáhùn kíákíá. Orúkọ Jésù. Olúwa dáhùn kíákíá. Orúkọ Jésù dáadáa. Olúwa dáhùn kíákíá. Ẹ pé orúkọ Jésù. Tẹ̀lé agbára náà bá. Ẹ pé orúkọ Jésù. Olúwa tẹ̀lé agbára náà bá. Ikatoli masikilebo. Masoto de bakayaba. Masoto de bakayaba. Matoko rapateao. Masoto de bakaba. Mato brendekelebo. Olúwa tẹ̀lé agbára náà bá. In the name of Jesus. Tẹ̀lé agbára tó ń dààmú yẹn bá. Agbára múnisìn yẹn. Olúwa tẹ̀lé ẹ̀ bá. In the name of Jesus. Olúwa tẹ̀lé ẹ̀ bá. Ẹ pé orúkọ Jésù. Tẹ̀lé agbára náà bá. Wo agbára múnilẹ́rú nínú ìdílé. Agbára tó máa mú àwọn ọmọkùnrin ìdílé lẹ́rú. Agbára tó mú àwọn ọmọbìnrin ìdílé lẹ́rú. Ní orúkọ Jésù.
Tí máa ń mú àwọn ọmọ ọkùnrin ìdílé lẹ́rú. Ekadadaba sotolebo masotolebakaba matokoraba sekelebo masotelebo. Gbogbo agbára tí máa mú, gbogbo agbára tó máa mú masotolemasekelebo. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tí máa mú àwọn ọkùnrin ilé ní ẹrú, gbogbo agbára tó máa mú àwọn ọmọbìnrin ilé ní ẹrú, ẹ pé orúkọ Jésù. Ó yẹ gbàdádùá mẹsọ́tò mẹkẹlẹ́bọ màkẹ́lẹ́ máa sàǹtẹ̀lẹ́bọ. Ẹ gbà ní àdúrà. Gbogbo agbára èyí tó máa mú àwọn ọkùnrin ìdílé ní ẹrú, gbogbo àwọn agbára èyí tó máa obìnrin ìdílé ní ẹrú, ó yá, ó yá, ó yá, èyí tó máa mú àwọn ọkùnrin ìdílé, àwọn ọmọkùnrin nínú ìdílé ní ẹrú, ní orúkọ Jésù, ó yẹ sọ́dàdúrà. Olúwa, tẹ̀lé agbára náà bá fún mi lónìí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pé orúkọ Jésù. Mẹ́kòtò lè mi ṣe kejì rẹ̀ bọ̀. Ẹ gbà ní àdúrà. Rọ̀ṣẹ́kẹ̀lẹ̀ bò kàpà màsótò lè mọ́kòtò lè bọ̀. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo agbára èyí tí máa mú àwọn ọmọkùnrin ìdílé ní ẹrú o, ní orúkọ Jésù. Gbogbo agbára tí máa mú àwọn ọmọbìnrin ìdílé tó máa mú wọn sìn, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí àjèjì ìtàkàtàyàbà, gbogbo ẹ̀mí àjèjì, gbogbo ẹ̀mí àjèjì ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí àjèjì èyí tí máa mú àwọn ọmọkùnrin ìdílé ní ẹrú, èyí tí máa mú àwọn ọmọbìnrin ìdílé ní ẹrú, tó máa mú wọn sìn, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pa ẹ pọ orúkọ Jésù. Agbára náà tẹríba, agbára náà tẹríba nínú ayé mi, agbára náà tẹríba nínú ayé mi. Màsótó lè máa káyàbá màsótó lè máa kérébó. Ẹ pọ orúkọ Jésù. Lè pọ́rọ̀ sáǹtìlẹ́bọ̀. Ẹ pọ orúkọ Jésù. Agbára kó tẹríba. La prendo sótó lè bùkàbà màtókòrabàtẹ́ kelébó. Ẹ pọ orúkọ Jésù. Agbára yẹn kó gbé o. Agbára yẹn, mo bọ́ lọ́wọ́ agbára yẹn o. Mo bọ́ lọ́wọ́ ipá yẹn. Ẹ pọ orúkọ Jésù. Mo bọ́ lọ́wọ́ ipá yẹn, ipá tí máa mú àwọn ọmọkùnrin ìdílé ní ẹrú, ní orúkọ yẹn tí ọ̀jà ń gbérí làkàpà roṣo tó lè bọ̀. Ẹ gbàládùá. Ipá yẹn lórúkọ Jésù kò tẹríba. Ipá yẹn kò tẹríba. In the name of Jesus. Ipá yẹn kò tẹríba. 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 Ipá yẹn kò tẹríba ní orúkọ Jésù. Ipá yẹn kò tẹríba. Mo kòtò ní màsẹ́ríà. Ipá yẹn kò tẹríba. Ẹ kò orúkọ Jésù. Ipá yẹn kò tẹríba. Agbára yẹn kò wọlẹ̀. Let that power be consumed by fire. Agbára yẹn lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo tó ń bẹ ní àyíká mi àtàyídà, whatever thing that is my surrounding, èyí tí ń gbà bọ̀dẹ̀ tí ayé mi, Olúwa lè jìnnà. Fẹ́ kẹ́ nìkan gbàdúrà yẹn o. Gbogbo tí ń gbà bọ̀dẹ̀ tí ayé mi, gbogbo tí ń gbà bọ̀dẹ̀ tí ilé mi, gbogbo tí ń gbà bọ̀dẹ̀ tí ayé àwọn ọmọ mi, gbogbo tí ń gbà bọ̀dẹ̀ tí ilé mi, gbogbo tí ń gbà bọ̀dẹ̀ tí iṣẹ́ mi, ní orúkọ Jésù, Olúwa lé wọn jìnnà. Gbogbo tó ń ṣílẹ̀kùn fún ọ̀tá iṣẹ́ òkùnkùn yẹn nínú ayé mi o, gbogbo tó ń ṣílẹ̀kùn fún iṣẹ́ òkùnkùn nínú ayé mi, that open doors for the works of Satan, Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa tẹrí ẹ̀ bá. Olúwa bá gbá náà jẹ́. Let that thing be destroyed in the name of Jesus. Ẹ kó orúkọ Jésù. Gbogbo tó ń ṣílẹ̀kùn, gbogbo tó ń gbà bọ̀dẹ̀ tì mí, but everything that is allowing, that giving access to the enemy, that open doors for that evil works, gbogbo tó ń gbà bọ̀dẹ̀ tí ayé mi, gbogbo tó ń bẹ ní àyíká mi, àyídà mi sẹ́, èyí tí ń gbà bọ̀dẹ̀ síṣẹ́ mi, èyí tó jẹ́ kí iṣẹ́ yẹn ga, ní orúkọ gbogbo tó ń gbà bọ̀dẹ̀ tí ayé mi, ègbó tó ń gbà bọ̀dẹ̀ tí agbára yẹn, gbogbo agbára yẹn ní orúkọ Jésù, kó tẹríba ní àtẹ̀gbọ́àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àti ènìyàn tí ń gbà bọ̀dẹ̀ táyé mi, Sátánì náà ló máa, èèyàn náà ló máa lò. Ẹ̀mí wọn pé mo sọ wá pé Ọlọ́run gbà tó dá ayé ẹ, èèyàn lórí kó máa ó fún yàn ní kọ́kọ́rọ́ ọbẹ̀, kò fún spirit mẹ́, ó fún yàn ní kọ́kọ́rọ́. Ẹ mo fẹ́ kó gbàdúrà. And also I want to explain one thing to you about the principle of God nípa tí yàn bá gbàdúrà nípa ọ̀tá, that nípa ọ̀rọ̀ Ọlọ́run and revelation. Okay, nípa ọ̀rọ̀ Ọlọ́run, the word of God and the revelation.
The word of God says, He told us, I will just say one thing to you. The word of God says that Proverbs chapter 25, verse 20, 21, 20, 21, only if your enemy is hungry, give him food. Pé tí ọ̀tá rẹ bá tíbi bá ń pa, ó ní kó fún ní oúnjẹ. He said, give him food, give him food to eat. If he's hungry, if he's thirsty, give water to him to drink. Ó ní tí ọ̀tá rẹ bá ń ká fún ọ̀tá wa ní omi láti mu. In doing this, as you are doing this, you will heap a burning coals of on his head, a burning coals on his head. Òun wá òjò iná lé lórí. And the Lord will reward you, and God will reward you. Okay. Now, hold on to that scripture. Romans chapter 12. Romans chapter 12 says, if your enemy are hungry, feed them. If they are thirsty, give them something to drink. In doing this, you have the burning coals of shame upon their head. Okay, what's the principle there? God's principle is this. This is what you should do. That's what they call the principle of God. The word of God is the principle of God. Now, let's come Revelation now. Wòlíì kan wá sọ pé ó máa kárí báyìí, ó sọ gbogbo ẹ̀ tán. Ó ní arábìnrin o, gbọ́ ohun tó Olúwa wí. Olúwa ní pé arábìnrin yẹn tó ní o gbọ́dọ̀ fún lóúnjẹ mọ́, o dẹ̀ gbọ́dọ̀ fún lówó mọ́. Ẹ dì o. Arábìnrin yẹn ọ̀ ẹni tó sọ pé ó ń ṣe ọ́ pé Olúwa ní pé má fún lóúnjẹ mọ́ o, má fún ní owó mọ́. Ọlọ́run ò lè bá sọ bẹ́ẹ̀ láyé. Never. Kọ́ gbé ẹ bá anybody tó bá sọ bẹ́ẹ̀ kọ́ kájọ wò. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò lè ever bend ẹ̀ kó change ọ̀rọ̀ ẹ̀ fún kọ́ tó kò sí revelation tó máa jáde, kò sí wòlíì tó máa sọ. Tó bá sọ, inú ara ló ti sọ, kò sọ ní ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní sọ bẹ́ẹ̀ mọ́. Àbí ó contradict ara ẹ̀ nìyẹn pé o gbọ́dọ̀ fún lóúnjẹ o, ò lè gbọ́dọ̀ fún lómi mọ́. Kò lè bá sọ bẹ́ẹ̀. Kò sí bí ìran yẹn ṣe jáde. Ìran yẹn kò bá jẹ́ wòlíì, ọ̀rọ̀ Ọlọ́run rèé, ó ju ìran lọ. Ok, ìkíní yẹn dé. Arábìnrin kan ó sọ, ó ní à ẹnìkan sọ̀rọ̀ ọjọ́ kan, ó ní pé pásítọ̀ kan wà, ó ní Olúwa sọ pé kó má bá ìyàwó ẹ̀ sùn mọ́. Ah, pé pásítọ̀ yẹn sọ pé kó má fọwọ́ kan ìyàwó ẹ̀ mọ́ o, pé kó má fọwọ́ kan ìyàwó ẹ̀ mọ́. Mo ní irọ́ ni. Olúwa ló sọ bẹ́ẹ̀, revelation ni. Mo ní irọ́ ni, kò rí. Torí Ọlọ́run sọ pé render beneficent for each other, you should not deprive each other. So ọ̀rọ̀ yẹn, that's the principle. Everything else will align. Every revelation will align to that word. Every revelation, gbogbo mo ríran, mo rí ọ̀tún, mo rójú, mo rósì, ó máa align to the word of God. Iye pásítọ̀, ayé ju bẹ́ẹ̀ lọ, ayé ò ju kankan lọ. Ọ̀rọ̀ Ọlọ́run ju ohun ayé lọ. That's the principle. Wọ́n dá pè ní principle Ọlọ́run nìyẹn tí kò lè bend pẹ̀lú nobody. So ẹ̀mí náà sọ pé òbí ẹ ló ń ṣe ọmọ tọ́jú ẹ̀ mọ́. Irọ́ ni. Ọlọ́run sọ bẹ́ẹ̀. Kò sí revelation yẹn, kò sí ní rí, torí ọ̀rọ̀ Ọlọ́run ó ju revelation lọ. Principle ni, and Ọlọ́run kò ní compromise that principle. Kò bá jẹ́ àyàmàtàǹgà, ó gbé nǹkan rẹ̀ bẹ́ẹ̀ ni ó máa lò bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Ọlọ́run ò lè bend the principle. Ọlọ́run lè find a way of saving you out of it. Ó lè mọ bó ṣe ṣùgbọ́n tọ́lọ́run ò ní sọ pé ohun tó sọ náà, ọ̀rọ̀ tí wà ní Bíbélì, kó sọ pé kí èèyàn lọ ṣe nǹkan tó contrary sí pé ah, revelation jáde, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, revelation jáde, revelation Olúwa ní kí n má ẹ má tara yín bẹ́ẹ̀ o. Irọ́ ni gbogbo ẹ o, torí Ọlọ́run kì í bend. Ó ní ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju ohun gangan, ju orúkọ ẹ̀. So principle of God is called principle that God will never bend for you. Kò ní bend yẹ, no matter ẹ̀ tó sọ, no matter ìran tó fi hàn ọ́, kò lè ever bend the principle yẹn. No matter, he will not, because ọ̀rọ̀ ẹ̀ ni. But he can find a way to deliver you. So fẹ́ kó gbàdúrà, fẹ́ kó gbàdúrà, kó sọ fún Ọlọ́run, Gbogbo ẹni tó ń bẹ ní àyíká mi. Why am I saying this? Don't think of anybody in your heart. Because ó tún ó sọ nǹkan tó yẹ kó ṣe. Ọ̀gá mi ló ń ṣe mí. Woman kan ló wà lọ́fíìsì mi tó fẹ́ kí ní promotion. Woman kan ló ń dènà mi. Ẹnìkan ló ń mọ màmá tó wájú ojú sí mi o. Ó ti ta ohùn sí mi. Ó dẹ̀ sọ lóòótọ́. And you don't put that person in your heart. Just leave it to God. Now you are fighting a spiritual battle. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Pé gbogbo ẹni tí wà ní àyíká mi, ẹ̀jẹ̀ mi ní ohunkóhun tó ń gbàbọ̀dè tì mí, Olúwa dójú tì. Gbogbo ẹni tó ń ṣílẹ̀kùn fún ọ̀tá. Ẹni pé ẹ ó ní ara ilé ẹni tó lè bá fẹ́ jáyàn tí àìpé báyà wọ́n rí ìdí ládùúgbò tọkọ̀ tó wá báyàn, ọwọ́ èèyàn kan wà ńbẹ̀. Tí àìpé báyà kọ́kàn rí ìdí káàkiri àdúgbò tọkọ̀ wá dídé báyàn, nǹkan kan information ni, information lè fi ń jà. Ẹ kó gbogbo ẹni tó ń gbà gbogbo ẹ̀mí kẹ́mìí ìtí gbà bọ̀dé ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù, Father, begin to put it to shame. Ó yá, ó yá, ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pátábá, gbogbo agbára tí ń gbà bọ̀dé dì mí. Laporo soto lè mẹkẹrabaya mẹtoko lè má sékélé bó santa matokoro santelebo. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí kẹ́ tí ń gbà bọ̀dé ayé mi, ní orúkọ Jésù, gbogbo tó ń gbàbọ̀dé tì mí, gbogbo tó wà nínú ilé mi, tó wà nínú lórí nínú iṣẹ́ mi, gbogbo tó wà ní ọ̀nà mi, èyí tó ń gbàbọ̀dé tì mí, ní orúkọ Jésù, gbogbo tó ń gbàbọ̀dé tì ayé mi, gbogbo tó wà láyìíká mi, èyí tó ń gbàbọ̀dé tì mí, ní orúkọ Jésù. Ó yá, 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 ó yá. Olúwa lé jìnnà, Olúwa lé jìnnà, Olúwa lé jìnnà, in the name of Jesus. Olúwa lé jìnnà. Dúà dúà orúkọ Jésù sí. Olúwa, mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Gbogbo tó ń gbàbọ̀dè tí ayé wa lónìí. In the name of everything that give access to enemy to come through in our life, let Jehovah God send them far off. Kọ́lọ́run kó lè jìnnà. Gbogbo tó ń gbàbọ̀dè tí ayé ọmọ yẹn. Ìnànà ó sàkóbìlàdà. Gbogbo tó ń gbàbọ̀dè tí yẹ ní orúkọ Jésù, Olúwa kó lè jìnnà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rè, Olúwa gbọ́. This is my request. Olúwa dáhùn lórí ẹ̀bẹ̀ mi yìí. Ìwọ ilẹ̀kùn ìyanu mi, ṣí sílẹ̀. Ọlọ́run, ìwọ ilẹ̀kùn ìyá, báwo ló bá ṣe dùn tó tàdúrà ẹni ẹgbà. Ó mà dá kí Ọlọ́run kó fífi expectation yẹn. Inú yẹn máa ń dùn. Ẹ̀dá ọkàn yẹn wá balẹ̀. Àwa ẹlòmíì àti àbí mi kọ́ ẹ o. Nígbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lálàá. Wọ́n wò ó, they are looking at yourself. Am I? Orúkọ Jésù, wọ́n Ọlọ́run, múnú mi dùn, gbọ́ ẹ̀bẹ̀ mi. Jésù, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe Olúwa dáhùn lórí ẹ̀bẹ̀ mi yìí. Ẹ sọ fún Jésù. Ó yá, ó yá, ó yá. Sọ fún Ọlọ́run alààyè. The Lord Jehovah God to answer over that request. Ìwọ ilẹ̀kùn ìyanu mi, ṣí, the doors of my miracle. Masoto kotere basikele bukapayabaya. Metokere basentele bukupranda kapali basikele bo. Mesoto le mekele bukapaya gaba. Mashitele bukuprende kelebo. Metoku blada kabakabaka basentelebo. Meshuko tole mekele bukapayaba. Masoto le mekele bukapayaba. Lórí ẹ̀bẹ̀ mi, ìwọ ilẹ̀kùn ṣí. Ìwọ ilẹ̀kùn yanu ṣí. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí ṣí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tí mo sìn, Olúwa wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí mo sìn, Olúwa wá gbàdúrà mi láyé mi o. Wá gbàdúrà mi, Olúwa wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo sìn, Olúwa wá gbàdúrà mi láyé.
Rẹ. The Lord that I'm serving, kó gbọ́ àdúrà rẹ sẹ́. Ọlọ́run tí mo sìn, ọwọ́ rẹ dà? Olúwa, àgbàdúrà mi láyé. Óyá óyá, Ọlọ́run tí mo sìn, Olúwa, àgbàdúrà mi láyé yìí. Óyá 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 ó, wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo sìn. Óyá óyá óyá, Olúwa, wá gbàdúrà mi láyé. Lórí ọmọ sẹ́, Ọlọ́run tí mo sìn. Óyá óyá, Olúwa, wá gbàdúrà mi láyé. Àkókò tó lórí ọmọ bàbá tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Ó gbọ́ àdúrà rẹ lórí. Àdúrà rẹ lórí ọmọ gbogbo. Àdúrà rẹ lórí iṣẹ́ yẹn o. Ọ̀nà àbáyọ ńlá kó là fún ayé rẹ o. Ìyanu rẹ kó ṣẹlẹ̀ nínú ọdún yìí nínú iṣẹ́. Ọ̀nà àbáyọ ńlá sí òun láyé. Ọlọ́run tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo sìn. Jésù Olúwa, wá gbàdúrà mi láyé. Ó yá, wá gbàdúrà mi. Gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi lá. Wá gbàdúrà mi. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Ẹ pe orúkọ Jésù. Lord, answer to my request. Olúwa, dá èmi náà lóhùn. Ẹnìkan mo yẹ kọrin pé I don't know, intestine, inú ohun tó jẹ́ àkàrà àbí nípa pásítọ̀ ni. Nǹkan tó jọ mọ́ inú, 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 inú. Lórúkọ Jésù, kí ìwòsàn kó ṣẹlẹ̀. Kí ìwòsàn kó ṣẹlẹ̀. Let there be healing. Gbogbo tó wà nínú ẹ̀dọ̀, tó wà nínú iṣan, lórúkọ Jésù, let there be healing. Kó gba ìwòsàn in the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. To me, there's ọmọ kan, I just begin to hear sing akọ̀dẹ̀ sọ kò ṣe nǹkan kò pa lára ọmọ yẹn bí ẹgbọ́n ìlú òyìnbó náà lọ́mọ yẹn wà, ọmọ tó bí síbí yìí náà ni. Orúkọ tó fẹ́ wà ní orúkọ rẹ̀, mi ìdárúkọ tán ni o. Mo sọ tó ìlú òyìnbó lọmọ yẹn náà bí ọmọ yẹn sí. Gbogbo ìdààmú lórí ọmọ yìí, lórúkọ Jésù, kò parẹ́ pátá. Gbogbo ìdààmú lórí ọmọ yìí, every struggle over ọmọ lórí ọmọ yìí, ìlú òyìnbó ọmọ yìí wà, gbogbo ìlú òyìnbó kan náà bí ọmọ yìí sí. Gbogbo ìdààmú lórí ẹ̀ lónìí, lórúkọ Jésù, kò parẹ́. Gbogbo ìdààmú ayé rẹ̀ kó parẹ́. Gbogbo ìdààmú, alágbára kó sá lọ kúrò, alágbára kó rìn jìnnà. Let the strong man leave.
Let the strong man leave. Let the stronghold break. In the name of Jesus. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Ó padà your request. Mo ní kí Ọlọ́run kó gbọ́. Lórí ẹ̀bẹ̀ yìí, kọ́lọ́run kó dá, kọ́lọ́run kó kà á. Let God reply. Kọ́lọ́run kó kà á. Let God reply. Let God reply in a miraculous way. Ní ọ̀nà ìyanu, kí Ọlọ́run kó ka ohun tẹ́kọ̀ọ́ yẹn o. Kí ọ̀run kó dáhùn. Gbogbo let the road be clear. Ojú ọ̀nà kó mọ́. Gbogbo alágbára olórí pàṣẹ ìdílé tinú tó di ẹnu iṣẹ́. The prince of darkness of the city, the principalities and the power, the wickedness in high places. Lórí ẹ̀bẹ̀ lórúkọ Jésù kan pòórá. Ojú òní tì ọ́. Gbogbo tó fẹjú mọ́, ọkọlọ́run kó fẹjú mọ́. Kójú kó tì wọ́n. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, pray. Wà á ní ẹ̀rí lórí ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ pé màá ní ẹ̀rí. Tó bá lè sọ ní ìgbà méje, yóò dá lọ́pọ̀lọpọ̀. Màá ní ẹ̀rí lórí ọ̀rọ̀ yìí o. Ní orúkọ Olúwa, màá ní ẹ̀rí lórí ẹ̀. Ní orúkọ Olúwa Jésù Kristi, ọmọ Ọlọ́run alààyè, màá ní ẹ̀rí lórí ẹ̀. Ní orúkọ Olúwa, màá ní ẹ̀rí lórí ẹ̀bẹ̀ mi yìí. Ní orúkọ Olúwa Ọlọ́run alààyè, màá ní ẹ̀rí. Ní orúkọ Olúwa, I'm going to have a testimony. Ní orúkọ Olúwa, màá ní ẹ̀rí. Kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Bẹ́ẹ̀ ni kó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Get that oil. I want you to anoint yourself with that oil. Ẹ sọ fún Ọlọ́run, òróró yìí kó gba agbára. Anytime that I apply it, let me experience power of you, God, behind it. Ìgbàkigbà tí bá lo òróró yìí, ó dàgbára. Mo ṣe fi kára mi as I anoint myself, kó lọ sínú omi àtẹ̀jẹ́ ara mi. Kó dàpọ̀ mọ́ iṣan mi, kó dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ mi, kó wá di agbára bẹ́ẹ̀. Kí wá di kò ṣeé wò, kò ṣeé pa. Kí wá di kò ṣeé mú, kò ṣeé lé bá, kò ṣeé rí mú, kò ṣeé gbé ṣe. Ó yẹ, ó yá, lift your voice as you anoint yourself, as you anoint that place of that business. Kó bẹ̀rẹ̀ sí gbòòrò, kó bẹ̀rẹ̀ sí di ńlá, kí ọ̀run kó ṣí sílẹ̀. As you anoint your life, ní orúkọ Jésù, as you anoint your body, kí ìwòsàn pípé kó ṣẹlẹ̀ nínú ayé mi. As you anoint your family, la peru bokota la, as I apply this oil, ní kàtólì mi sọ ní kòkòrò, let miracle happen. In Jesus' name we pray. Ẹ ọ̀ pé tíyẹn bá tí nǹkan kan bá ṣẹlẹ̀, ẹ ọ̀ pé á dàbí ọ̀rẹ́ ẹnu lásán ni o. Bẹ́ẹ̀ ni, tí nǹkan kan ò bá tẹ̀lé àdúrà ọ̀ kí o rí, á dàbí ọ̀rọ̀ ẹnu lásán ni. Kò dẹ̀ dá, kò ṣe nǹkan gidi náà lọ́pọ̀lọpọ̀. Tí ọba tí you pray and it's not a good thing. Kò ń ṣe nǹkan tó Ọlọ́run. I know there are many factors to delay of prayers. There are many factors, but above all, there should be a result. Above all. Ó dá níbo lèèyàn fẹ́ sá sí náà nígbà tí èèyàn bá sátọ̀ Ọlọ́run, ìpá tó wá sọ bí tí èèyàn tó wá fẹ́ sá lọ. Ṣé ìdí ìṣàkán ni tàbí Ọlọ́run kan tí ò tó Ọlọ́run, ọ̀kan tí ò tó Ọlọ́run ni a lọ sọ pé kó gbà wọn ìgbà tí ẹni tó dá ọ̀run àtayé ò lè gba Olúwẹ̀. Àdúrà tó mú ìyanu wá. As you anoint yourself, gbogbo èdèkídè, oh, thank you, my daddy. As you anoint yourself, gbogbo èdèkídè ní ara ẹni kó jáde àná. As you anoint yourself, gbogbo èdèkídè ara ẹni kó já. Ìmọ́lẹ̀ rẹ̀ kó tàn jáde. Olúwa yóò ṣe ọ́ ní ẹni tí àpéwò fún ògo. Somebody say that amen. Olúwa yóò ṣe ọ́ ní èèyàn àpéwò fún ògo. Ẹni tí gbogbo yàn á wò, ẹni tí gbogbo yàn wá wò fún ẹni yìí fún ògo. That everyone will come and look and look at your glory. He said, "Arise and shine, for the light has come." He said, "King will come to the reason of your glory." Ó ní àwọn ọba yóò wá sí ìgbédìde ògo rẹ̀. Olúwa yóò ṣe ọ́ ní àpéwò fún ògo. Bẹ́ẹ̀ yóò sì rí lórí ọmọ, kó rí bẹ́ẹ̀ o. Lórí ayé rẹ kó rí bẹ́ẹ̀. In the name of Jesus. Now anoint yourself with it. Òróró yẹn kára rẹ. Kí ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ inú ayé mi. Ẹ pe orúkọ Jésù, kí ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ inú ara mi. Nínú ilé mi, kí ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ. Let that word come to pass in my family.
Let that word come to pass in my life. Kí ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ ọ̀nà mi gbogbo. Nínú ìdáwọ́lé, kí ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ. Kó Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó ṣe mí ní ẹni àpéwò fún ògo. Ní orúkọ gbogbo yẹn á wò tó wá bẹ̀rẹ̀ sí wò fún ẹni iyì láyé. Ní orúkọ Jésù, kí ọ̀rọ̀ yẹn kó wá sí ìmúṣẹ lára mi ní kankan nínú ọdún yìí, this year. Let that word come to pass. Let that word come to pass. Let that word come. That thing that will spread, that the news people wọ́n ṣe fún ìtìjú o, that the news people is going to write about it. Ìta àwọn newspaper tó máa kọ nípa ẹ̀, ìyanu tí ó máa gba newspaper kan, ìyanu ńlá èyí tó gba newspaper lórúkọ Jésù tó ṣẹlẹ̀, ìyanu tó wà out there. Olúwa ẹ̀wọ̀n tọ́lọ́run ṣe kò ń ṣe fún ìtìjú o. Ìyanu tó máa gba newspaper, tó máa kọ sí newspaper yẹn ò bẹ́ẹ̀ ní lórúkọ Jésù yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ, yóò ṣẹlẹ̀ nínú ọ̀nà rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni Olúwa yóò fún ọ ní iyì yẹn. Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò fún ọ ní iyì yẹn. Bẹ́ẹ̀ ni yóò fún ọ ní iyì àti ògo yẹn. Ẹwà yẹn yóò bú jáde nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Get the picture of your children. Wọ́n tó dì ní ọmọ, get the picture of yourself and now begin to tell the Lord, Olúwa rántí èmi náà. If you don't have any child, get the picture of yourself. Wọ́n tó bá ti bímọ, ẹ mú picture yẹn, ẹ mú picture ara, ẹ mú picture ara yẹn. Now begin to say, Lord, I cover all my children in the blood of Jesus. Mi gbọ́dọ̀ gbọ́n tán pè ní ibi lórí ọmọ. Ọmọ mi ò gbọ́dọ̀ jẹ́ ìdààmú fún mi. Ẹlòmíì, ọ̀tá ti sọ ọmọ rẹ̀ ìdààmú. Ẹ pe orúkọ Jésù. Àwọn ọmọ mi kò gbọ́dọ̀ jẹ́ ìdààmú fún mi. Ogun lé ò gbọ́dọ̀ dìde sí wọn. Ẹ mo ti rí. I love to keep things of people to themselves. I don't like to, but mo ti rí ibi Sátánì ti ń fi ìdílé rí tó sì fi ọmọ gbogbo. Sẹ́kọ̀ọ́ tó ń ṣẹlẹ̀ sí àkọ́kọ́, ń ṣẹlẹ̀ sí kejì, ó ń ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ di ìdààmú fún mi. Àwọn ọmọ mi kò gbọ́dọ̀ di ìdààmú nínú ilé mi fún mi. Look at your children. Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ sunkún lórí wọn. Àwọn ọmọ mi tó fún mi, ìkankan ò gbọ́dọ̀ sọnù. Ìkankan ò gbọ́dọ̀ rẹ̀ dànù bẹ́ẹ̀. Lórúkọ Jésù, àbò dájú. Ẹ̀mí láti ṣe eré kó bàlẹ́ ayé wọn. Ẹ̀mí láti sin Olúwa kó bàlẹ́ wọn. Ọmọ mi gbọ́dọ̀ sunkún. Ìwọ tó ti bímọ yẹn, sọ fún Ọlọ́run, Olúwa rántí èmi náà. Olúwa rántí èmi náà. Remember me, O God. Pray for your children. We cover them in the blood. Ìṣerere kó bàlẹ́ wọn. Àwọn ọmọ yóò gbọ́dọ̀ dààmú, mi gbọ́dọ̀ dààmú. Oore ọ̀fẹ́ tí mi rí gbà láti dìde, Olúwa fún wọn. Grace that I have not received. Oore ọ̀fẹ́ tí mi ti gbà, oore ọ̀fẹ́ tí ò ti báyé mi dàpọ̀ rí, kó bá àwọn ọmọ yìí dàpọ̀ ní owó, kó dá àwọn ọmọ yìí dàpọ̀ ní ògo ní orúkọ Jésù. Can you pray? Ìwọ tó ti bí yẹn, Olúwa kó rántí ẹ. Olúwa kó rántí ẹ o. Olúwa kó rántí ẹ, kó rántí ẹ. Ìpinnu rẹ tẹ ní fọmọ kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀. Ìpinnu rẹ tó ní fún ara rẹ ní orúkọ Jésù. Yáìlì máa sáyà wáìlì máa kábàlà sírí tààlì sírí tààlì wáìlì mi kúrò bá sírí tààlì sírí tààlì wáìlì mi kúrò tààlì sírí lè prando semblende kaparia. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹnìkan ń fẹ́ kọ́ lóun kó bá ogun ìbínú ayé ẹ. Ẹ wo gbogbo ẹni tó mọ̀ pé òbí ló máa ń lò ó, gbogbo ẹni tó fi àyà rẹ̀ ṣépè fún ọ, gbogbo ẹni tó fi àyà rẹ̀ ẹ̀mí ọmú rẹ̀ tó fi ṣépè fún ọ. Anyone that used his breast to say negative things to you. Ẹ wo Jacob, ó fi Júdà rèé torí pé Júdà ó bá ìyàwó bàbá rẹ̀ sùn. Ó bá bẹ́ẹ̀ nǹkan lé lára pé ọmọ ọmọ burúkú ni. Ṣùgbọ́n ó ní kò ní Júdà ẹni rú ni o. Ó ní ṣùgbọ́n kò ní ga. Nígbà tí Mósè tó wá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, torí Júdà ti sọ̀rọ̀ síwájú, òun náà wá bí Ọlọ́run padà pé ó ní, "Don't let Judah, don't let Reuben be few." Reuben, not Judah, Reuben. Wọ́n pé Jẹ́ kí Rúbẹ́nì kó kéré. Ẹ̀ mú wá gbàdúrà fún ọgẹ́ gbogbo tó fi ọ̀rọ̀, tó fi àyà tó fi ṣépè, gbogbo ẹni tó fi ọwọ́ sọ, tó fọ ọmọ ìmọ̀ tó ṣe, ṣùgbọ́n tó pẹ́ ẹ̀ṣẹ̀ ni, ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí ṣàn kó parí. Gbogbo ẹni tó fi àyà tó fi sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí inú ìbínú ni, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ Ọlọ́run àtàlàyé, lórúkọ Jésù, kó gba ìtúsílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù ló swallow gbogbo ègún. Kò sẹ́ni tó máa tún forí gbé mọ́, torí pé ẹ̀jẹ̀ Jésù ló swallow gbogbo ègún. A ti sọ pé ègún yẹn, Jésù gba gbogbo ègún yẹn lórí igi àgbélébùú. Ó ní Jésù ẹni àfiré ni, àfi Jésù rèé pé kí ẹnikẹ́ni kó má bàa dé ní àfiré mọ́. So ègún yẹn, Jésù ti gba gbogbo ẹ̀. Ẹni yìí, nípa agbára orí ọ̀fẹ́ àti ẹ̀jẹ̀ rẹ̀, lórúkọ Jésù, gba ìtúsílẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ tó ń jáde tó lòdì yẹn, from that negative voice over your life. Lórúkọ Jésù, ogun yẹn ṣẹ́ lónìí. Ogun yẹn ṣẹ́nu ayé rẹ lónìí. Ogun yẹn, that battle is over your life. Ogun yẹn ṣẹ́nu ọ̀nà rẹ lónìí. Gbogbo ogun àdàbí, ní orúkọ gbogbo ẹni tó fọwọ́ sọ àyà rẹ̀, ní orúkọ Jésù, gbogbo ẹni tó sọ tó lòdì jáde, lórúkọ Jésù, ó di asán. You are free from that battle. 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 And you are free from that battle. Thank you, my Father. Mo ń gbàdúrà. Mo ní bí èjì kan, mo fẹ́ jẹ́ ọkùnrin náà. But ẹni láti wà ní 50s around that area. Lórúkọ Jésù, ìtúsílẹ̀ rẹ̀ kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. Ẹ gbọ́dọ̀ Jésù, àwọn ọmọ mi yìí kankan ò gbọ́dọ̀ pẹ̀ dín. Àwọn ọmọ mi kò ṣeré níwájú mi kí n jẹun wọn. Ó ní Psalm 1, Psalm 2, Psalm 127, Psalm 127, àkókò tí lọ. Psalm 127. Ó ní pé ó ní ọmọ ní Olúwa. Ó ní except the Lord build the house, only those that build, the builder are building in vain. Ìkankan jẹ́ ń jẹ àwọn ọmọ yìí o. Olúwa, jẹ́ káwọn ọmọ mi ṣe inú ayé, kọ́ ṣe inú ayé. Ìkankan ò gbúdọ̀ pẹ̀ dín, ìkankan ò gbúdọ̀ sọnù. Bá mi kọ́ ilé mi, bàbá. Ẹ orúkọ. He said, "Lord, the children are the heritage of the Lord." Look at what he says. Only children are the heritage of the Lord. Only ọmọ bíbí, and the Lord, the fruit of the womb is his reward. He said, as the arrow in the hand of the Almighty, so are the children of your youth. Kankan náà àwọn ọmọ mi ò gbúdọ̀ sọnù. Kọ́ ṣe kí máa rí wọn kí wọ́n máa dùn. Látòní ò gbúdọ̀ rọmọ sunkún mọ́. Sàmì dáadáa, o ò ní ọmọ rẹ sunkún mọ́. O ò ní rí ọmọ rẹ sunkún mọ́. Arábìnrin kan gbà tó wọ ọmọ rẹ, ó gbá ọmọ yẹn, ó gbá ọmọ, ó gbá ẹwà ọmọ, ẹwà ọmọ ayé ọmọ mi bó ṣe rí báyìí ó. Ó gbá ọmọ yẹn, ó gbá ọmọ yẹn, ó ní ọmọ sunkún mọ́. Ó gbá ọmọ yẹn, àwọn mò ń wò ó, gbá ẹwà ọmọ ìyá ẹwọ ayé ọmọ yẹn. Lórúkọ Jésù, àní rí ọmọ sunkún. Ẹ màkàrí màsáìlà, gbogbo ipá òkùnkùn ó di asán. Ìwọ tó wá ń gbàdúrà tó wúra ẹnu píṣọ yẹn, mo ní kó mo ní wọ́n tó ti bímọ yẹn, mo ní tó bá ó ní dẹ́ bá ṣe é ṣe, mo ní wọ́n tó má wọrí, ṣáà mú píṣọ ẹ̀ dání tó ti bímọ. Ìwọ tó wúra rẹ torí pé ah, mi ì tí ì lọ́mọ, mo sọnù agbára Ọlọ́run Olódùmarè, ọmọ tiẹ̀ náà kò jáde wá. Mo pè jáde ni. Olúwa dá ọ bẹ́ẹ̀. Tọ́lọ́run bá dá inú mọ́ ọ, àtẹ́gbẹ́ àtẹ́gbọ́n bá kó o máa ní wúńbù bàtàn bí ọ, ṣùgbọ́n tó bá ní wúńbù wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá ní wúńbù, tó bá ní ọkùnrin ní oní nǹkan ọkùnrin náà. Hallelujah. Àtọkùnrin bóòtù náà ni o. Hallelujah. Dàpẹ́ Ọlọ́run ní ètò fún ọ ni pé à lọ ṣe nǹkan tí ó ní kó lọ ṣe láyé. Gbogbo agbára tó wá dá ọ dúró, agbára náà kò ṣègbé. Ẹ lọ rí ọmọ náà bí. Ọkọ lẹ nílò ní lórúkọ. Let God join you together. Ìwòsàn náà àgọ́ ara ní ẹgbàá. Ó bímọ, wàá dọlọ́mọ. Olúwa yóò pa ọ́ lẹ́rìn ọ, wàá bímọ, wàá di ọlọ́mọ.
Olúwa yóò pa ọ́ lẹ́rìn-ín. Mo ní wàá bímọ, wàá sì di ọlọ́mọ. Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò pa ọ́ ní ẹ̀rín. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa. Can somebody shout hallelujah? Ẹnìkan shout hallelujah yẹn. Ọjọ́ ayọ̀ rẹ yóò dé. Ọjọ́ ayọ̀ rẹ yìí yóò dé. Ọjọ́ ayọ̀ rẹ yìí yóò dé. Ayé yóò sì bẹ yin Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa tó gbà wá. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó ya iṣẹ́ rẹ sí mímọ́. Every project this year, let God bless it. He said he's going to bless the work of our hand. Olúwa kó ya iṣẹ́ rẹ sí mímọ́. Every project this year, let Jehovah God bless it. Every agenda, your papers, whatever thing you want to the Lord Jehovah God to establish you. Ní kó Olúwa kó ṣe bẹ́ẹ̀ fún ọ. Nínú ọdún yìí, Olúwa kó dá yín lóhùn. All our project this year, let God surprise us. Let the work of your hand be blessed. Kó Olúwa kó bùkún iṣẹ́ rẹ. O ò ní jáde lásán mọ́. O ò ní wọlé lásán mọ́. Ìbùkún kó bá ọ jáde. Ìbùkún kó bá ọ wọlé. Ìbùkún kó bá ọ jáde. Ìbùkún kó bá ọ wọlé ní ìlọ́po. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Let us pray that the prayer continue tomorrow by God's grace. Don't worry, by we have few days to go, and I know Jehovah God will do great things in your life. In a few days we over. And also, I promised last week that I'm going to open the line, but the line is going to be difficult a little bit for me in the night. But I in the morning. So I will try like the Zoom. So when we finish, I told why I want to do that is that sometimes when we pray, ó lè má jẹ́ àdúrà, ó lè jẹ́ ọ̀rọ̀, and you open the doors. Go and do this and do that. You open. So that, yeah, so that's why I just want to open the door. I'm not saying that I want to see a vision for you, but you. Yeah, no, I'm not opening the line just to see a vision. Say I want to see a vision. No, I don't need to see a vision. So don't think so that, oh, she like what you. So I'm just sometimes we pray, sometimes advice, go and do this or this and that. Sometimes a man so if I ask you a question, please say, don't come there, ẹ kàn gbàdúrà fún mi. Mi ṣe yẹn. Ẹ kàn gbàdúrà fún mi. Orúkọ Jésù, I will pray in Jesus name. Kọ́lọ́run kó ràn ọ́ lọ́wọ́. Kí lẹ wá rí? I told you don't ask. Ẹ má béèrè, dákẹ́. You don't ask, don't do that. Kí lẹ rí yẹn? You miss it up. Once you ask, tó lọ́wọ́ bá fẹ́ sọ̀rọ̀, á sọ̀rọ̀. Inú àdúrà ní kí ẹ ti máa gbọ́. Ẹ dákẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ló fẹ́ sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ ẹni tó Ọlọ́run ló mọ kó wọ̀ wájú. Kí lẹ wá rí? What do you see, the pastor? Now, you have pushed the pastor to a corner. Now, whether the flesh is going to speak or now. Now, when you're silent and you are quiet, God knows that you are there. Ọlọ́run ti mọ̀. Ọlọ́run ti mọ̀ pé Sọ́ọ̀lù ń bọ̀. Ó ti bá Sọ́ọ̀lù sọ̀rọ̀ rẹ̀ rí. So, gbàtí ọ̀rọ̀ ṣẹlẹ̀, kò ní kó béèrè. So you don't ask. I'm just telling you the secret of it. You don't never ask. Kí lẹ wá sọ, kí lẹ wá rí? Except you are talking advice, man. So okay, let me give you the Zoom. Not today, tomorrow, maybe tomorrow. After, but not today, please. Not now. This is Zoom. This is Zoom. You join the Zoom, and I will accept one by one, not everyone at the same one. You can stay there. I finish. So I'm not. Don't come. I'm not. No, I'm not doing around. I'm not doing vision, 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 prophecy, prophecy thing. Let's believe God for grace. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa. Ẹ̀mí Ọlọ́run kó balẹ̀ ayé. Kó Olúwa kó bá iná sọ̀rọ̀. Kí ẹ gbọ́ ohùn Olúwa. Let God speak to you. Let the voice from heaven speak to your life. Receive that blessing. In Jesus' name we pray. Amen. Amen. If I open it, like can be two ways, because I can do it in the morning. It's easy for me to do that in the morning after the prayer. Like the first days after the prayer in the morning or after the prayer in the afternoon. Let's see.
If I do it now, I will not listen very well. If I do it now, I'm not going to listen very well. I mean, but hallelujah. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé kẹ́rà àánú gbà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. You are blessed. Thank you for being here and thank you for being a blessing. God bless you. Ẹ ṣé o. See you in the morning. Bye bye. And I can, okay, don't worry. Tomorrow.